Determination nísìnyí, bá a ṣe ń béèrè, àwọn kan ń reject ẹ̀, wọ́n náà wọ́n fẹ́ right to self determination. Èmi ò mọ wá ìtọ́ ṣe fẹ́. So mo kí ẹ̀yin èèyàn wa lẹ́ẹ̀kan sí ní gbogbo ibi tí ohùn mi bá ń dé báyìí. As usual, mo wá sí Trafalgar Square. I'm sure pé gbogbo ń torí mi látẹ̀kan. Àwọn tí wọ́n ń béèrè fẹ́tọ̀ wọn, olúkálukú ló máa ń béèrè fẹ́tọ̀ ẹ̀. So káwa náà béèrè fún tiwa peacefully, kò tí ì mú jà dání. So tá a bá ti béèrè fún peacefully, a rí gbà. Àwọn ọ̀rọ̀ òye yìí nísìn, and that's exactly why we are doing what we are doing. A fi ń polongo pé a fẹ́ kúrò nù Nàìjíríà, ká dá dúró gẹ́gẹ́ bí our own state. So apparently, bá a ṣe ń sọ ká fẹ́ dá dúró, ó ní àwọn kan lára, àwọn kan like ẹ̀ bẹ́ẹ̀, torí inú Nàìjíríà làwọn tí ń ṣe, ló ti ń jẹun, ló ti ń jẹ kòkò. Inú Nàìjíríà ló ti ń ṣọlá. Tó bá sọ fún àwọn èèyàn wa pé ká dá dúró, ẹ pé ká gba ká dá dúró gẹ́gẹ́ bí country, oríṣiríṣi excuse ni wọ́n give. But èmi ò ní ká má give excuse, but ká máa rántí pé life àwọn èèyàn wa ó wà at stake. So the more tá a bá pẹ́, the more the life will be at stake, and the world is not gonna wait for anybody, torí the world is a very busy one. Àbọ̀rọ̀ mọ̀ yẹn nísìn, the world is extremely, extremely busy, and a lot of things is happening around the globe. So ẹni tó bá kàn ló mọ̀, òun lọ̀rọ̀ ẹni tó ń lọ lágbàáyé. So èyí tó kan àwa òun ni pé kí ni future wa nínú Nàìjíríà? Òun lẹ́ ń wò yẹn, Nigerian High Commission tí àwọn bàbá Awólọ́wọ̀ tó ṣe wàhálà lé lórí, ó ti kúrò lọ́wọ́ ọmọ Yorùbá, ó ti wà lọ́wọ́ federal government láti 1960 or whenever tó ti kúrò lọ́wọ́ wa. So now, kí ni àwọn nǹkan tó guarantee pé indices pé country tí àwọn flag yìí ẹ ó ti fail, ó fail ọmọdé, ó fail àgbàlagbà, ó fail arúgbó, kò sẹ́ni kankan tó ń enjoy dividends of one Nigeria? Àfi tẹ́ bá ń parọ́ fúnra yín. Nobody is enjoying the dividends of one Nigeria. So rather than pé kí a come together, àwọn kan ní ká kọ́kọ́ ṣe ní díẹ̀díẹ̀. But one thing is that ẹni tó wà ní abroad, tó bá ní the right visa tó fi wọlé, tó wà láwẹ̀ láti ṣiṣẹ́, ó lè má rántí Nàìjíríà mọ́, torí òun náà máa fẹ́ build a future nínú Nàìjíríà. But tó bá máa fi pé 5 years nínú country tó ń gbé yẹn, I realize pé a lot of things tí ó wà nínú country tó wà yẹn, ó possible náà pé a lè replicate it without anything lọ́dọ̀ tiwa náà. So kí n má gbára wa ní àsìkò tó pọ̀, torí kò sí time. Time is money. Tí àwa náà bá ní recognition bí wọ́n ṣe fáwọn Palestinian recognition, I don't know whether I can meet up pẹ̀lú embassy wọn lẹ́nu. I will see tí bá lè débẹ̀. But táwa náà bá ti wà recognized, then a máa ní building tí a lè má dé lélẹ̀, torí pé lè ṣì wà lọ́wọ́ Nàìjíríà until tí Nàìjíríà bá ti wà dissolve finally la máa mọ bá ṣe fi gbẹ́lẹ̀ padà. But one thing is that Nàìjíríà tí à ń campaign fún pé ká kúrò nú ẹ̀, tẹ́yìn kan tẹ́ ẹ sọ pé ká má kúrò nú ẹ̀, it is only a matter of time. TikTok ní aago ṣẹ̀rẹ́, aago tẹ́ ń wò yìí, ẹ̀ aago 3 ló lù yìí lé ní ọjọ́ 4 oṣù kẹwàá ọdún 2025. Tó bá máa fi di 2031, Èmi ò gbàdúrà pé kó rí bẹ́ẹ̀ tí ẹ jẹ́ kí a kúrò ní Nàìjíríà. Ẹ ṣe rí ẹni tó wà lókè tí ẹ ń fẹ̀mí yín lọ bá yẹn, mo kí ẹ ìtùnú, báwo ni ẹni tẹ́ ń fẹ̀mí yín lọ bá yẹn pé ó máa ṣe, tó bá lọ fail yín tí kò rí ṣe, ayayayayayayaya, lẹ́yìn káwa kan máa gbé ní abroad permanently, ká dẹ̀ máa lọ sí ìlú tó bá wù wá, any country tó bá wù wá, àá máa lọ, but kò likely pa máa wá Nàìjíríà mọ́. A lè ní kó àwọn ọmọ kankan wá sí Nàìjíríà tí wọ́n lè kọ́ ọmọ wá sílùú tí kò ṣiṣẹ́. Àbọ̀rọ̀mọ̀ yẹn nísìn fáǹfààní ẹ̀yìn tí ẹ̀ ń argue blindly, ẹ̀ ń argue pé future wa kó wà nínú Nàìjíríà, even though pé mọ̀ pé future wa ti blink nínú Nàìjíríà. Ṣé mo mú glasses mi kúrò ní ṣá? I think I did. So the earlier we understand that, the better. Kò dẹ́ ṣe gbogbo èèyàn ló máa ní time, okay? Kò ṣe gbogbo èèyàn ló máa ní time láti ṣe tí à ń ṣe yìí. Ẹ bá rò pé gbogbo àwọn tó wà ní UK lọ ní time yẹn, wọ́n ní time yẹn, because wọ́n máa sanwó ilé, wọ́n máa take care family, so wọ́n ní that time láti ṣe kíni, láti máa pariwo báwa ṣe ń pariwo yìí. So we are very limited time. Like I said, broadcast yẹn, tó bá ti di 20 minutes, màá bring it to an end. So mo ní 8 minutes and the weather is very windy. Àti ń bọ́ sí cold weather wa, which is lovely anyway. So what I'm just trying to explain is that gbogbo atrocity tá à ń rí tó ń ṣẹlẹ̀ lénìí ní South West, àwọn atrocity yẹn, ẹni tó bá rò pé atrocity yẹn máa end anytime soon, kò lè end o. Àbẹ́ ẹ̀gbọ́n mi yé? Gbogbo ẹni tó bá rò pé atrocity tó ń lọ nínú Nàìjíríà, ní Òkè Ògùn, tó ń lọ ní South West, kò likely pé atrocity yẹn máa end. So in the interest of everybody, ká kọ́kọ́ béèrè lọ́wọ́ federal government pé kó fún wa ní security. Ẹ̀rọ àwọn ọlọ́pàá, àwọn ń juwọ́ sọ́lọ́pàá bíbá yìí ni. Àwọn ọlọ́pàá wa nìyẹn, àwọn ló ń tọ́jú wa ní bíbá yìí. Mọ́tò wọn ló ń lọ nìjẹ́ ti rí báànù wọn ló ti travel lọ yẹn. So àbọ̀rọ̀mọ̀yé nísìn, ká béèrè fún security, because security ni bàbá Awólọ́wọ̀ ní lọ́wọ́ ni wọ́n fi lè ra irú building sí UK ní in the 50s, nígbà tí a wà ní regional government. Nígbà yẹn kò sí ayewuyewuye Fúlàní tó ń pààyàn báyìí. So àwọn tó ń lọ sóko, wọ́n róko ṣe, bó ṣe ń kó èrè oko wá, bàbá Awólọ́wọ̀ rà lọ́wọ́ wọn. Bọ́rọ̀ mò yẹ nísìn. So bàbá Awólọ́wọ̀ máa rà á, wàá ra cassava, wàá ra kòkó, wàá ra obì, wàá wá ta gbogbo ẹ̀. Tó bá ti wá tà á, owó tó generate yẹn, òun ló fi ń run ní economy regional government níjọ́ náà lọ́hùn. Àbọ̀rọ̀mọ̀yẹ nísìn, owó yẹn náà ni wọ́n wá rí títí tó fi ra building tí ó wà ní ẹ̀yìn mi tó ń pè ní Nigerian House ní number 9 Northumberland. So ìwọ tó ní o fẹ́ Nàìjíríà, nǹkan mẹ́ta ni mo fẹ́ kó béèrè lọ́wọ́ federal government pé kó ṣe fún ẹ. Kọ́kọ́kọ́ fún yín ní security. Security tí mo mean ni pé any kind of security, kódà kó wà nínú ilé ẹ, kó ní security. Ṣe rántí journalist Arise Television? Inú ilé ẹ̀ ló wà o, kò ń ṣojú títì o. Torí wọ́n tó máa ń sọ pé nǹkan kan ṣẹlẹ̀, everything wà okay inú Nàìjíríà, no problem. Sórí arábìnrin yẹn, inú ilé ẹ̀ ló wà lọ́nà àwọn ajíbolè. Àbọ̀rọ̀mọ̀yẹ nísìn, wọ́n náà àwọn ajíbolè, ẹ má bínú, ẹ wind yẹn ti pọ̀ díẹ̀ ni, ẹ má bínú, ẹ jẹ́ ń gbélé sáré tòsí mi, mo lè mẹ́lẹ̀ dání báyìí. Wọ́n náà àwọn olè ló wá, oríṣiríṣi là ń gbọ́, but eventually ṣá, ọmọ náà ti kú báyìí, ọmọ 29 years old. So that means pé gbogbo ọlọ́pàá tó wà ní Abuja, they were unable to rescue this young girl.
Ìyẹn lọ bẹ́ẹ̀. Woman kan náà, wọ́n kidnap ẹ̀, ó ń bọ̀ láti Niger, ó ń bọ̀ ní Ọ̀ṣun State. Àìtí mọ̀ bóyá ó kú, ó yè, àmọ́ báyìí. Ó di méjì. So gbogbo ìgbà kí ìgbà tó bá ń sọ pé ó fẹ́ wọ́n Nàìjíríà, máa béèrè lọ́wọ́ ìjọba tó wà níbẹ̀ nísìn pé kó fún yín ní security. Ìyẹn lọ bẹ́ẹ̀. Tó bá ti wá fún yín ní security, máa béèrè lọ́wọ́ ìjọba tó wà níbẹ̀ pé kó create iṣẹ́ tó máa máa ṣe. Ìjọba ò dẹ̀ create iṣẹ́ bọ̀, kó máa create enabling environment. Ibi tí mo wà nísìn, environment kan ni níbi tí mo wà báyìí. Ẹ níbí báyìí nísìn, building níná. Tó o bá níná, wọ́n lè operate functionally dáadáa. Àbúrò mò yẹ nísìn, ìyẹn gbọ́dọ̀ ojú lalákàn fi ń ṣọ́rí. Wọ́n yọ fóònù náà nílùú òyìnbó, má lọ gọ. So o bá ti rẹ́ tó gbé kíní dání báyìí, ẹ ìwọ náà lè fi gbogbo taratara wẹ̀yìn mọ́. So ní ibi tí mo wà ilé nǹkan sí, yàtọ̀ sí pé iná wà ń bẹ̀, wọ́n ti create policy. Tí bá bá company kankan ṣiṣẹ́ nílùú yìí, wọ́n gbọ́dọ̀ sanwó fún mi ní àsìkò tó náà máa sanwó. Wọ́n rẹ̀ gbọ́dọ̀ jẹ gbèsè owó mi, torí pé tí bá ti fara ṣiṣẹ́ fún wọn, wọ́n gbọ́dọ̀ san salary. Tí bá ti lọ ṣiṣẹ́ ẹ̀, tí mo lọ ṣiṣẹ́ níta, wọ́n gbọ́dọ̀ sanwó fún mi nígbà tí wọ́n náà máa sanwó. Kò ń ṣe pé nígbà tí oṣù bá parí ni wọ́n ṣẹ̀ máa sọ fún yín pé à lówó lọ́wọ́ ta fẹ́ sanwó oṣù. Ó di méjì. So o gbọ́dọ̀ níṣẹ́ lọ́wọ́, o gbọ́dọ̀ lè jẹ́ welder tó níṣẹ́. Má complain pé ò níṣẹ́ torí pé ìwọ ló ní o fẹ́ wọ Nàìjíríà. O gbọ́dọ̀ ní iṣẹ́ lọ́wọ́. Ṣé wọ́n rí ìkẹta ẹ́, ìlú tí kò bá ti níyẹn, tí kò bá ti ní kẹta tí mo fẹ́ sọ yìí, ẹni bà ló mọ̀, àbí báwo ló ṣe máa ń pòwe yẹn? Ẹni kan ló mọ̀, òun lọ̀rọ̀ yẹn. Sórí wọ́n pe kinní kan ní health care, health care, health care. Òṣì àti mọ́tọ́ pè ní care, ká ṣètọ́jú fún yàn. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní Nàìjíríà, ẹ ti wà nú àìsàn, àìsàn gidi ó ń ṣe gbogbo yín, torí pé ẹ ní ilé ìwòsàn tó lè sàn yín. Nàìjíríà tẹ́wọ́ rò kó máa sàn yín yẹn, ó ti ṣe jàǹbá fún ọmọdé, ó ṣe jàǹbá fàgbàlagbà. Ó ní kan náà àwọn èèyàn tó súnmọ́ mi, mo fẹ́ go into all the details. Ọmọ tí ó ní ẹ, wọ́n gbé lọ sí hospital. Nígbà tó dé hospital, ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ó sì wà life ongoing now bí ṣe bẹ̀ sọ̀rọ̀ báyìí o. Ọmọ kékeré tó ti tó ọmọ ọdún 6, wọ́n wá gbé lọ sílé ìwòsàn, wọ́n ṣe oríṣiríṣi test. Gbogbo test tó ń ṣe yẹn kò ń ṣọ̀fẹ́ o, wọ́n ń sanwó fún ni o. Eventually, wọ́n rí i pé ọmọ yẹn ní a bit of àìsàn kan ń ṣe. Olúkálukú ló ní different illness lára. Kọ́lọ́n bá wa fún ọmọ yẹn lálàáfíà. Ṣé wàá rí ibi tí ó wá yà mí lẹ́nu ni pé wọ́n wá send image fídíò kan sí mi pé wọ́n fẹ́ gbé ọmọ yẹn kúrò ní ilé ìwòsàn tó wà, pé kó gbé lọ sí ọ̀nà dá ilé ìwòsàn, because ibi tó wà yẹn, àwọn yẹn wà capable láti treat problem yẹn. Kò wá sí nurse tó máa tẹ̀lé driver. Mọ́tò wà o, mọ́tò náà wọ́n náà máa rẹ́po sí ni o, wọ́n máa rẹ́po sí ambulance tó máa gbọ́mọ yẹn, ₦12,000. Ẹni tó fẹ́ gbé ọmọ ẹ̀, olówó petrol, driver wà tó lè drive bọ́ọ̀sì yẹn, but wọ́n ní kò sí nurse tó lè tẹ̀lé wọn lọ. So máa fara wé ẹni tó wà nílùú òyìnbó tó ń sọ fún ẹ pé lórúkọ Jésù, inshallah, láṣẹ Èdùmàrè, Nàìjíríà máa dá. Kò kúrò nílùú òyìnbó, ìlú òyìnbó ló wà. Ó ní security, ó ní healthcare, ó níṣẹ́ lọ́wọ́. Ó dẹ̀ ń sọ fún wọn pé lórúkọ Jésù ẹ, ìlú tó ń wo yìí, tó ń wo flag ẹ̀, flag tí ó ti nulẹ̀, flag ìlú tó ń wo yìí, ẹ ìwọ like Nàìjíríà tó wà nígbà kan. Kò sígbà tí àìtí wọnú building yẹn, oríṣiríṣi láti lọ ṣe nínú ẹ̀. So kí n tó end the broadcast yẹn, because 20 minutes mi ti pé, kò sí broadcast à ń ṣe Google tí bá ìta bá ti ṣe náà ní kọ́lọ́n fún ládìbáríkà. So Nígbà tó bá ń sọ pé òun like Nàìjíríà yẹn, ẹ̀ make sure pé bó ṣe ń like Nàìjíríà yẹn, nǹkan mẹ́tẹ̀ẹ̀ta tí mo sọ síwájú yẹn, ẹ̀hẹ́, bàbá wa Díọlá ní àwọn iṣẹ́ kúrò lọ́dọ̀ GP àwọn nísìn. Ara tá à ń sọ náà nìyẹn. Àwọn wà ní UK níbàyìí torí àwa la máa ń lo GP, general practitioner. Now, èyí tẹ wá máa ní àwọn ìyá àgbàlagbà yẹn, ẹ̀ ń tàn wọ́n ní, ẹ̀ ń gbé wọn ní gógó ni. Àwọn ìyá yẹn mọ̀ pé ìtagbé dání ẹ̀, wọ́n mọ̀ pé òtítọ́ ni bò, wọ́n mọ̀ pé kò ń ṣe tó máa yá, torí èyí tẹ wà nílé ẹ̀, èyí tẹ́ ẹ̀ fẹ́ ni pé ẹ̀ ń fẹ́ miracle tó máa jẹ́ kó ṣẹlẹ̀. Miracle máa ṣẹlẹ̀ lóòótọ́ o, but ìtẹ́mi kan máa sọ fún yín ni pé sórí ìlú òyìnbó tèmi wà yìí ẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ màmá mi pé ó mú mi wá sí bíbà. Mo dúpẹ́ lọ́wọ́ orí tèmi pé mo dé bíbà, torí nígbà tí mo wà ní bíbà, tí mo dé bíbà ẹ̀, a ṣì rò pé Nàìjíríà máa gbádùn díẹ̀ ni. Àwa dúpẹ́ fún ẹni tó fi wá mọ̀nà, wọ́n pè ní bàbá Kítóyè. Bàbá yẹn ló wá ti wá fi wá mọ̀nà pé tá a bá sì ń dúró de pé flag tó ń wò yìí, torí flag yẹn ẹ bó sì máa fẹ́, tí ìjọba tèmi bá lọ tán, tí ìjọba mi bá dé, torí gbogbo tí ìjọba ti èmi tó ṣe, wọ́n máa gbaṣẹ́gbẹ́, wọ́n gbaṣẹ́gbẹ́ bá gbó bá gbòs. Ẹ̀hẹ́n. So wá rí ìjọba tó ń bọ̀ yẹn, ẹ́ lọ́gbọ́n tí Ṣètàn Ọ̀ṣọ́kótó, lọ́gbọ́n tó sọ, lọ́gbọ́n tí Ọbásanjọ́ sọ nípa ọ̀rọ̀ àwọn tó ń pààyàn, àwọn jíyàn gbé, àwọn géyàn lọ́rùn. Ìyẹn làwa ṣe ń sọ pé àsìkò sí, ẹ jẹ́ agbéra ṣẹ́rí 2027 ó ń lọ báyìí, ó ń bọ̀ báyìí, ó ń bọ̀ báyìí, ẹ́ ó máa wáyé, kò ní wáyé, ó kù sọ́wọ́ gbogbo wa. Kò kù sọ́wọ́ ẹ̀mí o, ọwọ́ gbogbo wa ló kù sí. But àwa táwa l'abroad, Ọlọ́run á máa fún wa ní strength, a máa ṣe ta lè ṣe. But sórí àwọn tó dá sí yẹn, ẹ àwọn náà look after family wọn lọ́wọ́lọ́wọ́. So àwa kan náà a gbọ́dọ̀ lọ look after family wa báyìí. Ẹ ṣàdúrà wa gbà. Mo kí gbogbo ẹ̀yin wa. Yẹmí Fátókì, mo kí ẹ̀gbọ́n mi dáadáa. Àríṣe lásán, mo ní láti máa lọ torí pé atẹ́gùn yẹn ẹ ìgẹ́ta sí bí oníbó ṣe jẹ́. Gbóhùn ẹ̀ kó gbọ́, gbóhùn ẹ̀ kó má gbọ́. Tó bá lè jápa wá sí UK, jápa. Máa kẹ́ni kankan ever ever discourage ẹ pé tó bá dé London, kí ló ń ṣe ní London, immigrate máa bọ̀, ìwọ sì máa bọ̀ ná. Tó bá dé, èyí tí gbogbo wa ń ṣe níbí báyìí, ẹ ìwọ náà máa darapọ̀, máa bá wa ṣe. So kò yẹ nísìn. So mo kí gbogbo ẹ̀yin èèyàn wa lọ́tún lọ́sì ní gbogbo ibikíbi tí ohùn mi bá dé. Àníri jù báyẹn lọ. Ẹ mo wá ṣiṣẹ́ ní Central London ni, but mo fẹ́ kọnu sí hòtẹ́ẹ̀lì kan níbí báyìí. Ẹ̀hẹ́n, tí bá ti ṣe tán, màá wá máa lọ́lé. But ní bíbáyìí, òun náà ní building yẹn. Ọlọ́run ọba Elédùmarè á fún wa ṣe o. Yorùbá nation, Oòduà nation, no retreat, no surrender. Tí o bá rò pé Nàìjíríà máa da ẹ, make sure pé wà níta o. Má wà nù Nàìjíríà kó máa sọ pé Nàìjíríà máa da o. Tó bá dẹ̀ jẹ́ pé wọ́n tó ń rí ọwọ́ fẹ́ ẹ̀, torí púpọ̀ nu yín ẹ ti wà nù different crime, crime oríṣiríṣi lẹ́yìn operate. Ṣáà máa operate crime yẹn, torí Amẹ́ríkà máa gbé ẹ níjọ́ kan, ẹ wàá lọ fi tó kù, wàá lọ fi ṣẹ̀wọ̀n. Oòduà nation for life. Bẹ́ẹ̀ ni mo kí gbẹ̀ntẹ̀ mi lórí TikTok. I gotta go now. God bless you all. Have a very good evening. Ó tún dìgbà tá a bá tún ríra náà ni. Mo kàn ní kí n rọra yin díẹ̀ fún yín náà ni o. Àdìrẹ́ṣe lásán. Bye for now. Mo kí ẹ Triple J, thank you so much. Báńkì grandma ìtùnú, mo kí gbogbo ẹ̀yin wa lórí Facebook náà. Bye for now. Mo kí ọpẹ́ ẹkúṣẹ́, kò ní sú wa, níṣẹ́ lásán, kò ní rẹ̀ wá.